Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Portable lọ́gbà ẹ̀wọ̀n Kúrá tí wọ́n tì í mọ́ nìlọrin. Èṣù tapo sí i láàrin àwọn òṣèré yìí o. Díẹ̀ ló kù kí Láìdé Bákàrè tọwọ́ bọ Ẹniọlá Badmus lójú níbi àfihàn fíìmù Ẹniọlá Àjàó. Èyí lohun tó ṣẹlẹ̀. Èyí ni dírámà tó tún ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham, Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òwe Yorùbá kan ló sọ pé a kì í sọ pé kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dágbó gbé. Èyí ló ṣe mọ́ ọmọkùnrin olórin hip hop ní Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable lára. Ṣóun kò kúkú mọ̀túmọ̀ òwe Yorùbá tó sọ pé ọmọdé búròkó ò bojú wẹ̀yìn, kò mọ̀ pé òòjọ́ kọ́ lolúwéré máa ń wó pa ni. Ọ̀rọ̀kọrọ̀, ẹnu fífọ́n àti bíbẹ́ni tó jù ú lọ tó ti mọ́ ọmọkùnrin náà lára. Èyí tó ti ṣe sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mú jẹ́ ti di wàhálà sí lọ́rùn lọ́dọ̀ Saheed Òṣùpá báyìí o. Òun pàápàá kò ronú pé ọkùnrin olórin tí ayé fẹ́ràn dáadáa náà máa ṣe ohun tó ṣe fún òun yìí fún un. Ó rò pé bóun ṣe ń bú àwọn èèyàn tí wọn kì í dóun lóhùn ní ti ọkùnrin olórin yìí náà máa jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé Saheed Òṣùpá kò dá Portable lóhùn níbẹ̀rẹ̀, àṣé ọkùnrin yìí ti ń ṣètò ohun tó fẹ́ ṣe fún lábẹ́nú. Àfi lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 13 oṣù yìí táwọn agbófinró láti ìlú Ìlọrin ya bò ní stúdíò tó ti ń ṣe live, tí wọ́n sì gbé jàǹtò ní nǹkan bíi aago 7 kọjá ìṣẹ́jú 25 ni wọ́n bá wọn yẹ̀yẹ́ sọ́kọ̀. Ó dìlú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ọmọkùnrin olórin náà kò kọ́kọ́ tí ì mọ ẹ̀wà ló ń jẹ àjẹsùn. Níṣẹ́ ló ń wí wòròwòro nínú mọ́tò ńgbà tí wọ́n ń gbé lọ. Bóun ti bẹ Saheed Òṣùpá láìmọye ìgbà pé kó dáríjì òun o. Kódà òun lọ sọ́dọ̀ Abu Abel pé kó bóun bẹ́ẹ̀. Òun kò tún mọ̀dí tó ṣe ní kí wọ́n wá mú òun. Ṣùgbọ́n ńgbà tó délùú Ìlọrin táwọn ọlọ́pàá kọ́kọ́ jù sẹ́yìn káńtà láàrin àwọn ọ̀daràn tí wọ́n ti mú ló ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ pé ọ̀rọ̀ náà kì í ṣe kékeré rárá. Ẹni tó bá rí ọmọkùnrin náà lágọ̀ọ́ ọlọ́pàá tó wà yóò mọ̀ pé ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ fún un. Níṣẹ́ lẹ́nu ẹ̀ wọ́ wòwò tó sì ń wò bí ọmọ tíyàá rẹ̀ lọ sóko tí ò tíì dé. Àwọn ọlọ́pàá kò fàkókò ṣòfò tí wọ́n fi fojú rẹ̀ bá kóòtù láàárọ̀ ọjọ́ Ajé Monde ọjọ́ 14 oṣù yìí. Ilé-ẹjọ́ Upper Court nílùú Ìlọrin ni wọ́n gbé ọmọkùnrin yìí lọ níwájú onídàájọ́ Sunday Adéníyì. Àwọn ẹ̀sùn tí agbèfọ́ba James Adéníyì kà sí lẹ́sẹ̀ ni pé ó ń ba Òṣùpá lórúkọ jẹ́, ìdúnkookò mọ́ni, dídomi àlàáfíà ìlú rú àti lílo orí ayélujára láti bani jẹ́. Gbogbo àwọn ẹ̀sùn wọ̀nyí ni Portable ti jẹ́wọ́ ṣáájú fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pòun jẹ̀bi wọn. Lásìkò ìgbẹ́jọ́ náà ni adájọ́ fààyè bẹ́ẹ̀lì mílíọ̀nù 1 náírà sílẹ̀ fún un àti onídùúró méjì níye kan náà. Lára àwọn onídùúró náà gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn olóyè ẹgbẹ́ àwọn olórin, bóyá alága tàbákọ̀wé, ìyẹn Performing Musicians Association of Nigeria (PMAN). Wọ́n sì gbọ́dọ̀ máa gbé ní agbègbè GRA nílùú Ìlọrin kí wọ́n sì tún níwèé ilẹ̀ ní àdúgbò ọ̀hún. Àwọn ohun tílé-ẹjọ́ béèrè fún yìí ni ọmọkùnrin olórin náà kò tètè rí ni wọ́n bá wọn dà sínú ọkọ̀ àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n gbé wá sí kóòtù. Wọ́n ní kí wọ́n máa gbé lọ sí Òkè Kúrá níbi tí yóò wà títí tí yóò fi rí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì rẹ̀ yanjú. Ṣùgbọ́n àwọn kan tó súnmọ́ ọgbà ẹ̀wọ̀n náà gbé sí akọ̀ròyìn wa létí pé níṣe lọmọkùnrin náà sorí kọ́ńgbà tí wọ́n mú wọnú ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ló sì ń ṣomi lójú tó ń mirí jégé tó sì kọ̀ tí ó sọ̀rọ̀ sẹ́nikẹ́ni. Ẹni tó ṣòfófó yìí sọ fún akọ̀ròyìn wa pé níṣe làwọn ẹlẹ́wọ̀n kọ́kọ́ kí káàbọ̀ tí wọ́n sì ní kó máa kọrin fáwọn. Ṣùgbọ́n dípò kọ́mọkùnrin yìí kọrin láti fi dá àwọn èèyàn lára yánú ọgbà ẹ̀wọ̀n, ẹkún ni wọ́n ló bú sí. Ní báyìí, àwọn agbẹjọ́rò rẹ̀ ti ń sáré kiri tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà tí wọ́n fi rí àwọn tí adájọ́ ní kí wọ́n lọ́ọ́ mú wá láti fi gba béèlì rẹ̀. Ṣùgbọ́n ohun tó fojú hàn ni pé àfàìmọ̀ kó má jẹ́ pọ́gbà ẹ̀wọ̀n ní Portable yóò ti ṣọdún àjíǹde tó ń bọ̀ yìí o. Ìṣòro míì tó tún wà fún ọmọkùnrin yìí ni pé kò ní lè lọ sáwọn òde eré míì tó ti gbowó rẹ̀. Àdúrà làwọn olólùfẹ́ rẹ̀ ń gbà fún un pé kọ́lọ́run kò yọnu wàhálà tó kóra rẹ̀ sí yìí. Èṣù ti tapo sí i láàrin àwọn òṣèré yìí o. Díẹ̀ ló kù kí Láìdé Bákàrè tọwọ́ bọ Ẹniọlá Badmus lójú níbi àfihàn fíìmù Ẹniọlá Àjàó. Èyí lohun tó ṣẹlẹ̀. Àwọn kan ń sọ ọ́, bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì fìdí rẹ̀ múlẹ̀. Wọ́n lọ́rọ̀ bàbá aláyé Àbújá kan ló dá àwọn òṣèré ilé wa méjì ní Ọláìdé Bákàrè àtòṣèré tó ti dolóṣèlú báyìí Ẹniọlá Badmus pọ̀ tí wọn kì í fi rími ara wọn láàtàn. Bí ò bá sì sí táwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n tètè dìde sọ̀rọ̀ náà, díẹ̀ ló kù káwọn òṣèré méjèèjì tún da òde Ẹniọlá Àjàó rú. Ṣóṣèré náà ló pe àwọn ẹgbẹ́ ẹ̀ kan pé kí wọ́n wá síbi àfihàn fíìmù ìdákọ́ńkọ́ tó fẹ́ ṣe, ìyẹn fún fíìmù rẹ̀ tó pè ní Owambe Tips, èyí tó máa jáde nínú oṣù yìí. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n yapa síbẹ̀.
Lára àwọn tó wáá fìjókòó yẹ́ òṣèré náà sí ni Láìdé Bákàrè àti Ẹniọlá Badmus wà. Díẹ̀ báyìí ló sì kù kí wọ́n bòde náà jẹ́. Kò sẹ́ni tó lè sọ pé nǹkan báyìí ló fàjà láàrin wọn níbẹ̀rẹ̀, ṣùgbọ́n nínú fídíò táwọn èèyàn ń gbé kiri lórí ìṣẹ̀lẹ̀ náà ni Láìdé ti faraya, tó sì ń kìlọ̀ fún Ẹniọlá Badmus pé kó ṣọ́ra ẹ̀ gidigidi. Bẹ́ẹ̀ ló ń bú pé ṣé ó ya wèrè ni, ṣé nǹkan ń ṣe ẹ́ ni, sórí ẹ yí ni, irú ìtìjú wo ló mú wá fún mi yìí, sórí ẹ yí ni, ṣé ó ya wèrè ni? Báyìí ni Láìdé bẹ̀rẹ̀ sí pariwo, tó sì fẹ́rẹ̀ fi ìka gún òṣèré ẹgbẹ́ yìí lójú. Ńlọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ tó tẹ̀lé Ẹniọlá bá fẹ́ bá Láìdé jà, ló bá fọwọ́ gbá dànù, ó ní kó má dá sí i. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo wàhálà tó ṣẹlẹ̀ láàrin wọn, Láìdé ti kọ́kọ́ jáde tó gbé fọ́tò ara ẹ̀ sórí ìkànnì rẹ̀, tó sì sọ pé òun rẹwà dáadáa ju àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ abẹ láti dùn wò lọ. Gbogbo èèyàn ló sì mọ̀ pé Ẹniọlá Badmus ló ń bá wí. Lẹ́yìn èyí ló ṣẹ̀ṣẹ̀ tún wá jáde tó sì ṣe fídíò míì níbi tó ti ṣàlàyé pé kì í ṣèfẹ́ inú òun láti hurú ìwà tó ń hù náà, àti pọ́pọ́ èèyàn tó ń dóun lẹ́bi kò mọrú ìwà àrífín àti finiwọ́lẹ̀ tí Ẹniọlá Badmus hù sóun. Láìdé ní, mi ò fẹ́ bí mo ṣe ṣe nú fídíò yẹn, mi ò kì í ṣèèyàn bẹ́ẹ̀ o, mi ò kì í ṣe àríjàgbá. Ohun tí Ẹniọlá sọ sí mi ló mú mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, mi ò kì í ṣèèyàn burúkú. Kò dáa kí wọ́n kàn máa mú èèyàn bínú bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi ni mo sọ Ẹniọlá di ẹni tó dà lónìí, mi ò fi ṣe tẹnu o, nítorí iṣẹ́ mi kan ló ṣe tó gbé e jáde, tó sì dúpẹ́ lọ́wọ́ mi, tó sì kọ oríṣiríṣi nǹkan dáadáa nípa mi, pé mi ni mo fún òun ní ipa tó jọjú nínú fíìmù lákọ̀ọ́kọ́. Gbogbo ìgbà ló máa ń tọ́ mi níjà, tó sì máa ń fẹ́ láti tán mi ní sùúrù. Ọ̀pọ̀ ìgbà ló ti sọ ohun tí ò dáa nípa mi láì jẹ́ pé mo ṣẹ̀ tàbí mo rò ó. Gbogbo bí mo sì ṣe máa ń mú un mọ́ra láti má ṣe bá a jà ló ń tọ́ mi níjà sí i. Àwọn onífídíò ni wọ́n ń gbé kámẹ́rà kiri, tí wọ́n sì ń ya fídíò, tí wọ́n ń ya fọ́tò. Àfi bẹ́mi àtẹniọlá ṣe pàdé tó ṣèré yìí sọ pé má ya èmi pẹ̀lú rẹ̀ papọ̀ o, kì í ṣọ̀rẹ́ mi, má ya èmi pẹ̀lú rẹ̀ papọ̀ o, a ò kì í ṣọ̀rẹ́. Èyí ni wọ́n ló bí Láìdé Bákàrè nínú tó fi bẹ̀rẹ̀ sí í ya fún Ẹniọlá Badmus gidigidi. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún tó kọjá làwọn òṣèré méjèèjì kọjú ìjà síra wọn lórí ayélujára. Lásìkò tí Láìdé ṣe ìkójáde ìwé rẹ̀ kan ló wọ aṣọ aláràǹbarà kan báyìí tí Ẹniọlá Badmus sì fi ṣe yẹ̀yẹ́ lórí ìkànnì rẹ̀ pé ó múra bíi Ajídára, ìyẹn ọ̀kan nínú àwọn òṣèré tó ti dolóògbé tó máa ń múra bíi wòlíì. Èyí ló mú kí Láìdé náà fún lésì pé ó tóbi àti pé ṣé abẹ ló fi gé gbogbo ọ̀rá tó kù lára rẹ̀. Bẹ́ẹ̀ ló ní òṣèré yìí ò lọ́kọ, bẹ́ẹ̀ ni kò sì bímọ. Látìgbà náà ni wọ́n ti ní ara wọn sínú. Ṣùgbọ́n Láìdé ní òun sá fún un tó ní patí ọ̀hún o, níṣẹ́ lòun sì lọ́ọ́ dá dúró síbì kan nítorí ooru tó mú òun kó tóó di pé Ẹniọlá tún wáá tọ́jọ́ òun níbẹ̀. Ká rántí pé àìpẹ́ yìí lọ́kàn nínú àwọn òṣèré ilé wa Ọpẹ́yẹmí Ayéọlá bú Ẹniọlá Badmus nítorí ọ̀rọ̀ àsè kan tó sọ nípa irun òṣèré náà tó re jẹ, èyí tí ó sì bọ́ síbi tó dáa lára rẹ̀. Ohun táwọn èèyàn ń béèrè báyìí ni pé irú orí wo ni Ẹniọlá Badmus mú wáyé báyìí tó fi jẹ́ pé gbogbo ìgbà tó bá fẹ́ gbé sinimá jáde ní ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíì máa ń wáyé. Wọ́n ní bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ ńgbà tó gbé sinimá Àjàkájù jáde níbi tí wọ́n ti fún Bobrisky lẹ́bùn òṣèrébìnrin tó múra dáadáa jùlọ. Ọ̀rọ̀ yìí ló di wàhálà rẹpẹtẹ tó sì kù díẹ̀ kó ṣàkóbá fún fíìmù òṣèré yìí. Irú ẹ̀ ló tún ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 14 oṣù yìí tó ṣe àfihàn fíìmù rẹ̀ tó tún fẹ́ jáde. Ìyábọ̀ Òjó fẹ́ parí ìjà Tóyìn àti Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n ṣòwe Yorùbá kan ló sọ pé ìjà ò dọ́là, orúkọ ló ń sọ ni. Ọ̀rọ̀ Ọlọ́run náà ló sì sọ pé alábùkún fún ni àwọn onílàjà, nítorí ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Ó jọ pé èyí ni òṣèrébìnrin ilé wa tọ́mọ rẹ̀ múra ayẹyẹ ìgbéyàwó báyìí, ìyẹn Ìyábọ̀ Òjó fẹ́ ṣe. Ìyẹn níbi àfihàn sinimá Ẹniọlá Àjàó. Ó fẹ́ lu àǹfààní pé Fúnkẹ́ Akíndélé wà níbẹ̀, Tóyìn Abraham náà wà níbẹ̀, kó sì bá wọn parí ìjà orogún òwò tó ti wà láàrin wọn. Ṣé kìí ṣe tuntun mọ́ pé àárín àwọn òṣèré yìí kò gún, ó sì hàn pé ìjà orogún òwò ló ń da àárín wọn rú. Bó tilẹ̀ jẹ́ pé Tóyìn sọ nípa Fúnkẹ́ Akíndélé lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lọ́dún díẹ̀ sẹ́yìn pé òun ò níjà pẹ̀lú òṣèré náà àti pé ó wà nínú àwọn tí òun wò láti fi ṣe àwòkọ́ṣe tóun sì máa ń kí i. Ṣùgbọ́n ohun táwọn èèyàn sọ ni pé ohun tóṣèré yìí sọ kò sọ ọ́ dénú, wọ́n níjà abẹ́nú ń lọ láàrin wọn. Gbogbo òde tó bá sì ti pa àwọn méjèèjì pọ̀ ni wọ́n ti máa ń yẹra fúnra wọn. Nínú fídíò kan tó jáde sórí ayélujára nípa àjọṣepọ̀ àwọn òṣèré yìí ní Ìyábọ̀ Òjó ti dúró síwájú Tóyìn tó sì ń bá a sọ̀rọ̀ pé òun máa pe Fúnkẹ́, Tóun bá sì ti pè é, kí wọ́n jọ kíra wọn. Ṣùgbọ́n gbogbo bí Ìyábọ̀ ṣe ń pe Fúnkẹ́ Akíndélé ni kò dá lóhùn. Àwọn kan ní Fúnkẹ́ ò gbọ́ ni o. Àwọn kan lóṣèré náà ò fẹ́ wàhálà ló fi fòwú elépo dí etí rẹ̀ tó sì ṣe bíi pé kò gbọ́. Èyí ó wù kó jẹ́, àǹfààní tí Ìyábọ̀ Òjó fẹ́ lò láti parí ìjà tó wà láàrin àwọn méjèèjì kò tún bọ́ sí i, nítorí Fúnkẹ́ ò gbọ́ ńgbà tí Ìyábọ̀ Òjó ń pè é gẹ́gẹ́ báwọn kan ṣe sọ. Ọjọ́ táwọn òṣèré náà yóò gbàgbé ohun gbogbo tó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìn, tájọṣepọ̀ tó dáa yóò sì wà láàrin wọn làwọn èèyàn ń retí.